Bàbá mi ni Alhaji Wasiu Alabi Pasuma. Bàbá mi náà ni Alhaji Taye Akande Currency. But mi ò lè dá síjà wọn. But mi ò wá ní títorí pé mi ò lè dá síjà wọn kí n jẹ́ kí ẹni tí ò tó Alhaji Taye Akande Currency kóun náà mọ́rí fín, mi ò ní gbà. Orúkọ mi ni Alhaji Ọpẹ́yẹmí Àkànbí tí gbogbo ayé mọ̀ sí Arólé Currency. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Ìbàdàn náà bí mi sí. Ìbàdàn ni mo ti ṣe kékeré. So Ìbàdàn náà mo ti lọ sí iléèwé. Mo dẹ̀ lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní St. David Cathedral School ní Ìbàdàn. So mo lọ secondary school ní Comprehensive College. So mo dẹ̀ sì tún ṣe PT náà ní Poly Ìbàdàn. Kò sẹ́ni tó ń kọrin ní inú ìdílé tí mo ti jáde. Mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí láti kékeré. Àti kékeré mo ti máa ń kọrin tí màá ti jí àárọ̀. Màá máa kọrin, màá máa fi kí àǹtí mi nígbà yẹn. So ibẹ̀ ni mo ti ń bá bọ̀ tí mo fi wọ primary school. So tá bá ti ń ṣiṣẹ́, mo máa lu desk, màá fi máa kọrin. So ibẹ̀ ni àwọn yẹn náà tí mo gbé, ó dà pé ọmọ yìí ní talent. So tó bá fẹ́ ṣe end of year party nígbà yẹn, so wọ́n máa mú mi jáde, èmi náà máa fi ń lead pé kí n máa kọrin fún wọn, kí n jẹ́ leader wọn. Àti ibẹ̀ ni mo ti ń bẹ̀rẹ̀ sí ń kọrin. So àwọn òbí mi dẹ̀ ní ojú tán fi wo orin, ah, wọn ò fojú lásán wo, wọn ò fẹ́ kí n kọrin yẹn pé, ah, báwo ni wàá ṣe lọ kọrin? Ó tiẹ̀ tó wá jó orin fújì wọn pé, ah, torí ìgbàgbọ́ lójú tí wọ́n ní pé ẹni tó bá ti ń kọ fújì, ah, ọmọ ọ̀ta àbí ẹni tí ó serious ní kọ fújì nígbà yẹn. So wọn ò fi ara mọ́ láti jẹ́ kí n kọ orin fújì. Bí mo ṣe sọ fún yín pé àti kékeré òun ni mo ti bẹ̀rẹ̀. But ìgbà tí mò ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ kí n tó wọ secondary school, so ni mo ti ń dá dúró láti máa kọrin, láti máa ṣe jump. Ẹ mọ̀ pé gbogbo ìgbà yẹn jump làwa fi bẹ̀rẹ̀. A máa máa lọ síbi kan lọ máa ṣe jump, lọ máa ṣe jump. So ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀. Mo kọ́ṣẹ́ orin, but mo ní ọ̀gá. Torí ìgbà tí mò ń kọrin yẹn, Ọlọ́run kan kádàrá pé ohun tí mo fi ń kọrin ó papọ̀ mọ́ ti bàbá mi, ọ̀gá mi, Alhaji Taye Akande Currency. So wọ́n dẹ̀ mú mi bí ọmọ láti ìgbà náà. Àti ìgbà náà ni o tí mo ti ń lọ school láti jọ wà. Mo ti ń lọ secondary school. Àwọn náà gba àwọn òbí mi láǹfààní pé, ah, àmọ̀ràn pé tẹ bá ní kọ́mọ yìí máa lọ kó má kọrin, tó bá fi lè sá lọ sékòó, ó possible kẹ́ má rí mọ́. Ẹ gbà láàyè, ó máa máa lọ school, máa máa mójútó, ó dẹ̀ máa máa kọrin yẹn. So ìlànà náà fi mú mi sí ọ̀dọ̀ nígbà yẹn. Tí máa wo first record mi o, tí máa wo ń sìn, ó ti máa súnmọ́ bí bóyá bí 17 years ago. Ìyẹn My Right lórúkọ ẹ̀, a pè ní Ẹ̀tọ́ Mi. Mo ṣe fún promoter kan l'Ékòó nígbà yẹn, wọ́n pè ní Papi K. Papi K yẹn ló máa ń release iṣẹ́ bàbá mi Sunny T, k'Ọlọ́run foríjì wọ́n. So àwọn ènìyàn la kọ́kọ́ ṣe first record fún ní ọdún náà lọ. So lẹ́yìn ìgbà tá a ṣe tó tún lọ, mo tún wá ṣe lẹ́yìn My Right yẹn tí mo pè lẹ́tọ̀ọ́ mi, òun ni a ṣe endorsement. So endorsement yẹn ń sìn, tá a bá ní ká máa wò, ó ti over bí 12 years tèmi àti bàbá mi, ọ̀gá mi, Alhaji Taye Akande Currency, tá jọ ṣe endorsement. So lẹ́yìn endorsement yẹn la ṣe Follow Come. So lẹ́yìn Follow Come yẹn la ṣe Future Fuji Music. So èyí tá a ṣe last yẹn la pè ní Matters Arising. So àwọn record tí mo láǹfààní àti ṣe. So a dẹ̀ ti ṣe kan náà tó jẹ́ joint record. Wọ́n pè yẹn ní Yellow Fever. Èmi, ọ̀gá mi Alhaji Taye Akande Currency, Sanyeri àti Alhaji Okunnu la jọ ṣe àwọn yẹn gbà yẹn. Ẹ mọ̀, ìgbà tí mò ń kọrin gbà yẹn, tí mo kàn discover pé, ah, voice yìí kò ń ṣe pé mo sọ fún yín, mi ò kọ iṣẹ́ orin. But ìgbà tí mo wá rí pé mo ṣe ń kọrin yìí, tèmi náà gbà ó papọ̀ mọ́ ti bàbá yìí tó dẹ̀ jẹ́ pé ẹni mímọ̀ tán dẹ̀ mọ̀, okay, ah, èmi l'Àrólé Currency. Torí gbogbo ọdún tá à ń sọ yẹn, àwọn èèyàn believe pé kò sẹ́ni kankan tó fẹ́ máa ń súnmọ́ Mo ní à tó mọ̀ súnmọ́ Currency o, mọ̀ ṣe kinní kan o, kò ní jẹ́ ó ṣe kinní kan nígbà náà. Okay, ẹni tí wá ní kémi mọ̀ súnmọ́ yẹn, èmi máa súnmọ́. Mo wá pe ara mi l'Àrólé Currency. Àwọn náà dẹ̀ welcome pé ó yá, Àrólé Currency gangan lélẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, tá tọ́lọ́run fi pé àwa náà sọ pé Àrólé Currency, àrò oríṣiríṣi olórin náà tó ń pera rẹ̀ bẹ́ẹ̀ tí ó dẹ̀ sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ until ìgbà tá tó sọ pé èmi l'Àrólé Currency. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin, àwọn tí mo rí láṣíwájú, torí àti kékeré tèmi náà, èmi ti máa ń gbọ́ orin oríṣiríṣi, bí gbogbo orin àwọn bàbá wa Alhaji King Wasiu Ayinde Barrister, gbogbo wọn lèmi máa ń gbọ́ láti kékeré ti tèmi, torí pé mo lọ́rẹ̀ẹ́. Àwọn ọ̀rẹ́ tí mo ní, àwọn àgbàlagbà tó jù mí lọ, tó tó bí mi lọ́mọ, àwọn lájọ máa ń sọ̀rẹ́. So ó jẹ́ kí n ní òye ayé. Àwọn orin tèmi máa ń gbọ́ nìyẹn. Àwọn bàbá Kollington máa ń gbọ́, bàbá mi Alhaji Pasuma, Òṣùpá, Currency, bàbá mi Alao Malaika, gbogbo àwọn aṣíwájú yẹn ṣá ni mo máa ń gbọ́ nígbà náà. But ẹ mọ̀, a máa ń gbọ́ wọn ni, a sún mọ́ wọn nígbà yẹn. Aláwọn tájọ jẹ́ sàwàwù, a dẹ̀ láwọn tó ń bọ̀ lẹ́yìn, torí mi ò fẹ́ dárúkọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá mi jẹ́ gbajúmọ̀ tí wọ́n mọ̀ ní Ìbàdàn, tó dẹ̀ jẹ́ pé láyé ìgbà yẹn, bàbá mi wà nínú àwọn tó máa ń náwó gan fún olórin. So tí gbogbo ayé dẹ̀ mọ̀, bàbá mi náà máa ń pè ní Muftau Ẹlẹ́ṣin ní oríta mẹ́rin. Gbogbo ayé mọ̀ wọ́n, gbogbo àwọn olórin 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 nígbà náà. So Goldsmith ni bàbá mi, wọ́n máa ń náwó. So gbogbo ìgbà yẹn nìyí tí àwọn Ọlọ́run bá mi foríjì bàbá mi Alhaji Taofeek, tó ń dolóògbé. So àwọn tí ń star nígbà yẹn. But gbogbo ìgbà yẹn nìyí, daddy mi jẹ́ ẹnìkan tó rí pé, ah, Currency yìí, eléyìí náà ó ní ògo nígbà yẹn. Àwọn máa, ó yá eléyìí tẹ́lòmí bá fẹ́ ṣe, wọ́n ní, ah, eléyìí, eléyìí, ó yá òun ní kẹ́ pé bí mo ṣe gbọ́. So ó jẹ́ kí wọ́n jọ ní àjọṣepọ̀. So ìgbà táwọn náà dẹ̀ rí pé ọmọ wọn ni mí, wọ́n wò pé, ah, wọ́n welcome mi pé ọmọ mi leléyìí o. Torí pé nígbà táwa náà rò pa tiẹ̀ lè jẹ́ nǹkan, àwọn bàbá tí àfojújọ nìyí. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Èèyàn dáadáa ni Alhaji Taye Àkànní Currency. Torí ẹlòmíì tó bá ń, tẹ́lòmíì bá ń sọ̀rọ̀, ẹ Ọpẹ́, kí ni kíní kan ṣe fún ẹ, kíní kan ṣe fún ẹ, mo máa ń rẹ́rìn. Nǹkan tó ṣe fún mi pọ̀. Wọ́n kọ́ mi bí a ṣe ń lo ayé. Mo kọ́ ọgbọ́n, gbogbo ọgbọ́n tí màá ń lò lónìí, ara wọn ni mo ti kọ́, torí a jọ gbé pọ̀ dáadáa rí. So mo kẹ́kọ̀ọ́ lára wọn bí èèyàn ṣe ń ṣe ilé ayé, bí èèyàn ṣe ń mọ ẹni tí èèyàn súnmọ́, bí èèyàn ṣe mọ ẹni tí èèyàn sá fún. So èèyàn dáadáa ni. But ó kàn jẹ́ pé tẹ́lòmíì tí ó bá mọ̀ ọ̀rọ̀ tó máa ń sọ pé, ah, kíní kan, nǹkan kan tí èèyàn ò bá súnmọ́ èèyàn, èèyàn mọ̀ ò ṣe èèyàn. Alhaji Taye Àkànní Currency ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé tó bá ń ṣoore, kò ń ṣoore àṣehàn. So ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá ń ṣoore àṣehàn, ẹlòmíì máa wò báyìí pé, ah, kíní kan, bẹ́ẹ̀ tí ò ń ṣoore àṣehàn, táwọn mọ kọ̀kọ̀ rẹ̀, ọ̀tọ̀ ni táyé máa sọ nípa ẹ̀. But èèyàn dáadáa, ẹni tó dẹ̀ ṣe, tó ṣe tẹ̀lé ni wọ́n. Torí bàbá wa Alhaji Sikiru Ayinde Barrister, k'Ọlọ́run foríjì wọ́n. Ó ní ọmọdé ọmọ bàgbà jẹ́ bóyá gbà kọ́ni lọ́la o. Ah, bàbá mi ni àwọn méjèèjì. Yorùbá náà ló dẹ̀ sọ wípé bí ẹni méjì bá ń jà, koríko tó bá wà níbẹ̀ ni a máa ń jẹ. But ẹlòmíì ni àwọn fans ni mo rí pé wọ́n dá nǹkan tó pọ̀ jù lẹ̀. Torí lójú lẹ́yìn ìní bàbá mi Alhaji Taye Àkànní Currency lọ́ fi gbà fún bàbá mi Alhaji Pasuma Alabi tí gbogbo ayé dẹ̀ mọ̀. But ilé ayé yìí kò sí o. Bí ọ̀rẹ́ méjì bá wà, bí ìyàwó àtọkọ bá wà, tí kò tó àárín wọn bá ń gún gún gún, bí ó bá sí ìjà ńbẹ̀, kéèyàn mọ̀ fura pé, ah, nǹkan burúkú wà ńbẹ̀. So kò sí bá ṣe lè máa ṣe láyé yìí, láyé yìí, èèyàn á jà. So kò dẹ̀ sí bórí ṣe máa mì. Téèyàn ń rìn láyé, orí máa mì. Àwọn àti ẹnu gan, wọ́n máa ń jà, tí wọ́n á gẹ́ra wọn jẹ. Ìjà yẹn, èmi kàn rí pé nǹkan tó tún kún tó dá jùjùjù ni àwọn fans. Torí pé mo rí pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó lọ fà bí tó fẹ̀ báyìí.
Tí ó bá ṣe pé àwọn fans tó pé bí bàbá bá ṣọmọ, ọmọ bàbá lè pọ̀ ọmọ rẹ̀ gan pé wá ń bì kíní kan tí ó ṣe báyìí báyìí, ọmọ dẹ̀ sọ pé ẹ má bínú, torí pé kò sẹ́ni tó pé, àfọlọ́run ọba nìkan lọ́ba tó pé. So àwọn èèyàn ló fẹ́ lójú ju bọ́n ṣe ní ọ̀kan tèmi o. Wàláì, mo mọ̀ pé ọ̀gá mi Alhaji Taye Àkànní Currency, wọn ò bá bàbá mi Alhaji Wasiu Alabi Pasuma, wọn ò bá wọn jà lọ́kàn, but àwọn èèyàn ló create, torí pé most ẹlòmíì wò báyìí kí káwọn fi opportunity ìjà yẹn láti fi obtain. So n tí ó jẹ́ kí ìjà yẹn máa rí báyẹn, mo dẹ̀ mọ̀ pé bó pẹ́ bóyá ni Ọlọ́run ó yanjú gbogbo ẹ̀, torí olólùfẹ́ méjì méjì ni wọ́n tán nífẹ̀ẹ́ ara wọn, but èṣù ló dé, Ọlọ́run dẹ̀ bá wa bẹ́ṣù. Ó máa ó rí bákan lára mi, torí nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, gbogbo báwọn èèyàn ṣe ń bú Currency tó, wọ́n ṣe ń ṣe gbá tó, mi ò sọ̀rọ̀. Most olórin mi ò tún pè mí tó bú Currency pé ẹ Ọpẹ́, ìwọ la fẹ́ kó sọ̀rọ̀. Ẹ tó bá dẹ̀ kọ́kọ́ lọ wo fídíò mi gbà yẹn, tí n bá ṣe fídíò ní tí n máa ń sọ nípa ẹjọ́ bàbá mi Alhaji Pasuma Alabi Ajíbọ́lá, ilé tẹ́ ẹ kọ́ ní Currency, ilé téèyàn dẹ̀ kọ́, téèyàn bá farabalẹ̀ wò láyè pé ilé téèyàn bá kọ́, téèyàn jíyẹ ìṣẹ́ jíyà lé lórí, ìwúrí èèyàn kọ́ ni pé kí ilé náà wó, but ìdùnnú yẹn ni pé ilé tí mo kọ́kọ́ ní tá bá sọ pé kíní kò ń ṣe pé ilé téèyàn kọ́ nìkan yíyàn tí ó tara èèyàn mòkè tó tara èèyàn dìde, ara ilé téèyàn kọ́ ni pé ẹni kò sí nǹkan pé wẹ́ iṣẹ́ ọwọ́ mi ni, torí pé tí iṣẹ́ ọwọ́ yẹn bá bàjẹ́, èèyàn náà fi bú. So but ọ̀rọ̀ yẹn gbà yẹn táwọn èèyàn bú wọn kò dùn mọ́ mi nínú, mi ò sọ̀rọ̀. Mo máa ń sọ ní ẹjọ́ bàbá mi Alhaji Pasuma Alabi, iṣẹ́ ọwọ́ yín ní Currency kinní kan, ẹ̀yin fans tẹ́ ń ṣe kinní kan, ẹ má bínú. So ní tí mo lè fi sọ pé mo calm, torí mi náà calm sọ̀rọ̀ yẹn ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ìgbà tí mo ti rí pé ẹ mọ̀ ó dàbí egbìnrìn ọ̀tẹ̀ bá ṣe ń pa kan nìkan rú, mo wá rí i pé àwọn tó já àwọn èèyàn wa gangan, àwọn ni wọ́n ń koná ọ̀tẹ̀ yẹn láti jẹ́ wípé ẹlòmíì gba èrò ẹlòmíì ni pé kẹ́ni yìí ṣubú. Ẹ mọ̀ kí ni a fẹ́ fi ìṣubú ara wa ṣe? Ìṣubú ẹ̀dá kò dá láyé. Ó dáa kéèyàn wà nínú pé kéèyàn dá sí dáadáa ẹ̀dá, kò dáa kéèyàn sọ pé èmi ni mo contribute bẹ́ẹ̀ ni yìí ṣe ṣubú. So ìgbà tí mo dẹ̀ ti pé ó ti ń lójú pọ̀ pé àwọn èèyàn wa náà, àwọn náà ń koná ọ̀tẹ̀ tí mo ti rí, tí mo tún wá rí oríṣiríṣi ẹlòmíì tó jẹ́ pé ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀, lèmi náà fi kọ́ mi. But ní tí mo máa ń sọ ní statement mi ni pé mo ò lè dá sí ìjà àárín àwọn méjèèjì. Bàbá mi ni Alhaji Wasiu Alabi Pasuma, bàbá mi náà ni Alhaji Taye Àkànní Currency, but mi ò lè dá síjà wọn. But mi ò wá ní tìtorí pé mi ò lè dá síjà wọn kí n jẹ́ kí ẹni tí ò tó Alhaji Taye Àkànní Currency kóun náà mọ́rí fín, mi ò ní gbà. Torí ẹni tí wọ́n bá bú bàbá rẹ̀ lójú rẹ̀ tán náà tó wá ní kinní kan, irú ẹni bẹ́ẹ̀ pé ọmọ àlè ni ẹ̀yìn ká pè. Yorùbá náà ní ìjà tí ó bá tí rẹ̀ jà, èèyàn kì í parí ìjà tí ó bá rẹ̀. Bọ̀ ẹnu mi gbà àti Tiri Leather àtọpẹ́ Àròlé ni àbí Tiri Leather ọmọ la jẹ́ fún Alhaji Taye Àkànní Currency. Ojú ló dẹ̀ mọ tó nǹkan. So àrùn ojú ni ọmọ la jẹ́. But ẹ mọ̀ bá ṣe wà ní Ìbàdàn yìí, but most nǹkan tí mo kàn rí sí nínú ọ̀rọ̀ wa ni pé Ìbàdàn I like ọ̀tẹ̀. So ọ̀tẹ̀ yẹn náà ni irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Torí tó jẹ́ pé bí nǹkan yẹn ṣe ń lọ tẹ́lẹ̀ nígbà yẹn, mi ò kí ń àfi ẹni tí ó bá gbóná náà fúnra lókun. Gbogbo ìgbà tí Tiri Leather tó máa ń bú aláyé mi Currency tó máa ń ṣe pé mo ń sọ̀rọ̀. But ìgbà tí mo rí pé nǹkan yìí ó ti ń di kíní, àwọn ọ̀rọ̀ tí ó yẹ kó máa sọ ló ti ń sọ, which is torí pé ó wò pé òun ní bàbá ń gbẹ́jọ́ ìní. So kò dẹ̀ yẹ kéèyàn náà lajúlẹ̀ kí ẹ náà sọ pé kíní, torí tá bá wò set ní gbogbo wa. Kò ń ṣe pé bóyá kíní ẹlòmíì tí ó bá mọ̀ pa music, àwọn fans wọ́n mọ̀ ní ẹ kíní kan àti rí nínú online oríṣiríṣi, ẹlòmíì ò ṣe pé ẹlòmíì ò sọ̀rọ̀, yóò sì gbá, yóò ṣàwò. Mi ò ṣe ọmọ àná níbi iṣẹ́ tí mò ń ṣe. Mo mọ ìgbà tí mo dé, àrùn ojú ni àwọn tó dẹ̀ mọ̀ ìgbà náà wọ́n wà tí wọn ò tí kú. But ẹlòmíì tí ó bá mọ̀ pa music yóò kàn mọ̀ sọ̀rọ̀ just anyhow.
Ẹni tó bá dẹ̀ mọ̀ pa music, èèyàn ní láti fún lésì, èèyàn bá téèyàn lọ ni. Ṣé you understand? Irú ẹ̀ ń sìn bóun ṣe ń bú aláyé oníkinní kan, wọ́n ṣe kinní kan lọ́dọ̀ mi, mi ò ní táláyé ṣe kan táláyé ṣe fún un. But òun náà feel like pé, ah, bóyá tóun bá tẹ àkàsọ̀ yẹn láti fi gòkè, nǹkan tóun náà rò, mi ò bóun náà tí ó ń ṣe ohun tó pè ló ń ṣe, ohun tó bá dẹ̀ pé oníkálukú oníkálukú máa ṣe. But èmi ò lè jẹ́ kí anybody rí ọ̀gá mi fún. Ṣé rí ọ̀rọ̀ yẹn tí àwọn èèyàn máa ń sọ, torí mo rí tóun náà sọ̀rọ̀ pé kinní kan nǹkan kan òun wálé, òun ò jẹ́ pé kinní kan, irọ́ lásán ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé you understand? Ó dàbí ńsìn ni kí èèyàn fẹ́ lọ bá olówó, mo kàn fi ṣàkàwé ni o, tó lówó lọ àbí tó lórúkọ nílùú, kò possible téèyàn ò bá gbà appointment pẹ̀lú àwọn olówó. Ṣe mọ̀ pé olówó ò mọ̀ pé èèyàn kankan wọ́ òun bọ̀, àbí kéèyàn kan sọ wípé èèyàn dẹnu gate, kò mọ̀ bí mo ṣe jókòó yìí, mi ì mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níta nígbà téèyàn ń ṣàtìnúmọ̀ràn. So aláyé yẹn ó lè mọ̀ pé èèyàn kankan wá sílé òun, bóyá ó dé ẹnu street náà ní kò sílé tó padà. Ṣe understand? Ìjà ẹ ẹ tí ò bá ṣojú ẹni bọ̀, gbogbo tóun dẹ̀ ń sọ pé kíní ẹ̀, òun ò ṣe mú proof wa nígbà náà pé ẹ mọ̀ bóyá nígbà yẹn o, mo wá ya kíní báyìí o, mo wá kò sí proof, ó kàn ń sọ ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ ilẹ̀ ẹlòmíì náà ń tẹ̀lé lọ́rùn. But gbogbo nǹkan tí èèyàn bá ṣe lèèyàn ó gbà láàyè ni. Ó dàbí kinní kan tó èèyàn fi tọ́mọ lé ni. So ẹ mọ̀ pé ilé téèyàn bá fi tọ́mọ náà, àbámọ̀ ló máa ń jẹ́ gbẹ̀yìn. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Èmi àti Alhaji Taye Àkànní Currency, bàbá mi, àtijọ́ wà 17 years ago látijọ́ wà báyìí. So kò ń ṣe pé àbí mo jẹ́ ọmọ àná àbólórin àná tó ṣẹ̀ṣẹ̀ mú dé, àtijọ́ wà tipẹ́tipẹ́. Ṣe understand? Mo dẹ̀ tún sọ ní alákọ̀ọ́kọ́ pé àtúntì jọ gbé pọ̀ ọ̀rẹ́. Ṣe understand? Ilé ayé yìí, gbogbo ayé kọ́ ló máa dáa tán. Ṣó ti yín? Bí wọ́n ṣe máa tán bá sọ pé ẹnìkan báyìí, òun ló nice jù, òun ló ṣe kíní kan jù láyé, yóò níbi tóun náà kù sí. Ẹni tó bá lóun dáa tán láyé kó wá wí. Mo ò mú èmi wá àbí anybody wọ́n fi mí pé kan, no, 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 no. Mò ń ṣe ẹ̀tọ́ mi bóyá kí n ṣe ṣe. So kò dẹ̀ ṣe pé a sọ pé bóyá àbí mo ní nǹkan kan tí mo obtain pé ẹ wọ́n wá gbowó fún un. No, tí ilé oge mi tó ge mi jẹ, mo ò lówó lọ́wọ́, but mo jẹ́ nìkan tó ń gbìyànjú. Inú gbìyànjú mi ni mo ṣe ń lè as ìhà bàbá sọ́mọ, ìhà ọ̀gá sí ọmọọṣẹ́. Mo ń láti dúró torí pé nígbà tí n bá ń jẹ́ kí ọṣẹ yí àbí kábùkù mọ́ yí ẹni tó jẹ́ ọ̀gá tèmi, definitely mi gangan ló ń yí náà. Torí nínú ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, most ẹlòmíì tí ó lóun bá láyé jà, tí òun wọ́n bá èmi náà jà, tí ó dẹ̀ ṣe pé bóyá àbí mo ṣẹ̀ wọ́n. So definitely ibi tí wọ́n bá ti fẹ́ ni ni èèyàn máa ń lọ. Ibi tó bá ti fẹ́ èèyàn, èèyàn ò ní débẹ̀. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn sà. Ìmọ̀ràn tèmi kàn ní tí mo lè fún un ni pé gbogbo wa ọmọ kékeré ni wá, kí Ọlọ́run dá wa ní àgbà. But ẹ mọ̀, iṣẹ́ fújì yìí, kò sí olórin tó lè fi èébú mókè. Èèyàn ń tanra èèyàn ni ó nígbà. Àti rí àwọn olórin láyé ìgbà yẹn tí wọ́n mọ ṣe kíní kan, tí wọ́n mọ búra wọn, tí wọ́n mọ ṣe kíní kan, àwọn dà lónìí. Àwọn tó maintain nínú wọn nígbà náà tó fọpọlọ ṣe ni là ń gbọ́. Ẹ mọ̀, ìmọ̀ràn tí tèmi fún ni pé tó bá believe pé òun fẹ́ bú èèyàn kan ni òun fi rò pé òun fi mókè, àbí believe ẹ̀ ní pé òun fẹ́ kẹ́nìkan ṣubú lòun fẹ́ fi gòkè. Gbogbo ẹ̀dá tó bá gbàdúrà kẹ́nìkan ṣubú kó fi gòkè, kì í ṣe ìpè, mi ò ṣe pé o. Ọ̀rọ̀ Yorùbá ni, ó dẹ̀ wà nínú Quran, ó dẹ̀ wà nínú Bible bẹ́ẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti gbẹ́ nìkan lẹ́sẹ̀, ìgbà tá a bá fi wíkà la ó fi san. Torí tó bá padà yá, nígbà tóun náà bá débi tó yẹ pé kínní, àwọn tí wọ́n jọ gbìmọ̀ tẹ̀yìngbà yẹn náà, àwọn náà náà padà wá pé iṣẹ́ wọn, ó wá lè jẹ́ pé tiẹ̀ ní ó worst. Ìmọ̀ràn tèmi ni pé kó fi sùúrù ṣe. Ẹ̀hàn, ọmọ Ìbàdàn ni wá, ọmọ Ìbàdàn ni mí.
Ọmọ Ìbàdàn lòun, ọmọ Ìbàdàn lẹni tí à ń sọ ẹ̀. But ọbẹ̀ tá bá fàbòsí kóná kò ní jiná bọ̀rọ̀. Kàkà kó jiná, ó máa rùpa náà ni. Ìbẹ̀rẹ̀ àbòsí máa ń dùn, but ẹ̀yìn ẹ̀ ńkọ́? So èmi ò bá rọ̀ kó ṣe ní jẹ́jẹ́. Torí pé kí ni ẹnu tó fi ń pa eégún náà ni wọ́n fi pa eégún. But ó gba kéèyàn ṣe sùúrù, sùúrù ló gbà. Ẹni tí mo like gan ni Alhaji Wasiu Alabi Pasuma due to ìwà bọ́n ṣe máa ń ṣe. Ẹ mọ̀, but ẹ mọ̀ pé Yorùbá náà ló ní ajá tó bá rí ni tó ń yọ̀, tó bá padà rí di ajá tó rí ni tó ń gbó. Ó ní nǹkan tó ti wà níbẹ̀ nìyẹn. Bàbá yẹn tó bá rí mi tẹ́lẹ̀, wọ́n máa ń ṣàpọ́nlé mi náírà. Alpha pé ẹ má kàn mí, arólé bá Yusuf, you understand? So lẹ́yìn ìgbà tí ìjà yìí kó dẹ̀ tó di pé ó ń dé díẹ̀díẹ̀, ìgbò míì bóyá ká jọ pàdé ní àwọn occasion míì, bóyá kí n rí wọn kí n kọ́kọ́ kí wọn. Ṣé you understand? But bóyá tí n bá lọ kí wọn lórí stage padà kán jẹ mí pa, wọ́n lè má fún mi face. So nínú ìgbà tá a sọ pé ìjà tí ò tiẹ̀ tí rìnlẹ̀ báyìí, mo ti lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn mi kan ní Èkó tó ń ṣe party tí mo dẹ̀ gbọ́ pé àwọn náà wà ní ọmọlé nǹkan kan, mo dẹ̀ lọ síbi bẹ̀ lálẹ́ as pé à ọ̀gá ọ̀gá èèyàn, bàbá èèyàn, bàbá èèyàn náà ni. You understand? Tí mo dé bẹ̀, ẹ mọ̀, ìgbà mo dé bẹ̀, wọ́n kọ́kọ́ wò mí bákan. Later on, ìjọ tí mò ń gbà lọ bẹ́ẹ̀ la, mo lọ dágbére fún wọn pé bàbá, mo ti ń lọ, olúwa mi o. Ní àfà Ọpẹ́yẹmí, ṣó ti ń lọ ni? Báwo ni ṣó ń padà bá? Mo ní à mi ò padà sí Ìbàdàn, kinní kan ni. A sì jọ ya fọ́tò níjọ́ yẹn. But ẹ mọ̀ pé ìhùwàsí nígbà míì pé ẹni tó jẹ́ pé tó bá rí yẹn, ó máa yọ̀ mọ́ èèyàn tán, tán bá ti ń karálẹ̀ fún yàn. Ẹ mọ̀ pé wọ́n sọ ojú nìyẹn tán fi ń bá yàn sọ̀rọ̀. So a dẹ̀ ti rí nínú Ìbàdàn yìí náà tó jẹ́ pé tó wá ṣe show náà, tó jẹ́ pé àwọn náà kọ́kọ́ fẹ́ play, but èmi náà play lórí stage yẹn. Ẹ mọ̀, wọ́n dẹ̀ wà níbẹ̀, gbogbo àwọn tó ń jọ wọ́n sọ̀rọ̀ mi ti dàgbà, ọmọ yìí náà, ọmọ yìí dẹ̀ wà lóyà o, kíní kan kan kan. But ẹ mọ̀ pé ìgbà tí àwọn àti ọ̀gá mi ti ní issue, èmi kàn fi ọpọlọ ọmọ kékeré ti tèmi ni wọ́n lè wò báyìí pé táwọn bá ní káwọn ọmọ fún ọmọ yìí face jù, ọ̀tọ̀ ní nǹkan tí ayé máa pè. So and again dẹ̀ ní irú nǹkan tó ṣẹlẹ̀, mo ní àwọn manager wọn lọ tí mo mọ̀, tí mo láwọn elégbé wọn tí mo mọ̀ àbí tí mo ní nọ́mbà lọ́wọ́. Ìgbà tí gbogbo ìjà yẹn ṣẹlẹ̀, ìmíì tí máa lè chat pa, ẹ dákun, ẹ jẹ́ àjẹbù, ẹ má bínú, kíní kan kan olúwa mi, bóyá kí n text wọn tí n bá rà wọn post mi. Ẹ mọ̀, ìgbà tí n bá dẹ̀ rí pé àwọn èèyàn náà ò fún mi ní audience, so màá máa wà lórí ọwọ́ mi nítorí pé kò lè easy fún mi tí má ní kí n kò fèrè. Àti rí èèyàn tó pè mí ẹ kíní kan kó tiẹ̀ lọ bá Paso kíní kan lé. Ẹ mọ̀ pé ibi tó bá ti fẹ́ ni lèèyàn ń lọ. Ibi tó bá ti fẹ́ èèyàn, téèyàn bá lọ bíbẹ̀, ẹ̀tẹ̀ léèyàn ó bá ń bọ̀ ńbẹ̀. Tí má ní má gbéra pé àmọ́ wá lọ síbi bẹ̀ tí wọn ò jẹ́ kí èmi náà wọlé, àbí tí àwọn ẹlòmíì kan ṣe báyìí sí mi tán rubbish mi, ẹ ta ni ẹ, ta ló mọ̀ ẹ́, ta ẹ mọ̀ pọ̀ ṣẹ nìyẹn. So àwọn reason tí mi ò lè fi lọ nìyẹn. Àwọn míì dẹ̀ ni tó máa ń sọ̀rọ̀, mo máa ń pẹ̀tù pé à ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kí ogun mi, torí pé ó yẹ ká wò báyìí pé tá bá ní ẹni yìí wùwà, torí èmi believe pé kò sẹ́nìkan tó pé láyé, àfọlọ́run ọba Tàálá nìkan lọ́ba tó pé. Èmi dẹ̀ máa ń ronú nǹkan kan, tí èèyàn bá ṣe dáadáa fún mi láyé, tó bá wá ṣàìdá fún mi, ń mọ̀ retí ọjọ́ tó ti ṣe dáadáa fún mi pé á ọjọ́ tó ti ṣe dáadáa fún mi yìí, mọ́jẹ́ mi náà fi bínú tán sí. So fún ìdí eléyìí kò jẹ́ kí n ní opportunity láti sọ pé mo lè kú fèrè. Ibi tí mo ti opportunity ta tún lè sọ pé a tún lè sọ náà ní irú afẹ́fẹ́ tá a wà yìí, pé kí wọ́n jọ. Èmi dẹ̀ ń bẹ̀ wọ́n ní kán wọlá Kaaba, kán wọlá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kán lọ Abẹ́tì Látìkì, kán wọlá àwọn ayé àṣẹ tán ti dé Ajára Sùwádù, kí wọ́n wọlá àyà wọn. Ọ̀pọ̀ èèyàn ní ó mọ̀ sọ pé mi ì jẹ́ gbọ́, mi ì jẹ́ gbà, mi ì jẹ́ gbọ́, mi ì jẹ́ gbà, wọ́n fẹ́ ba nǹkan jẹ́ ni. Kí bàbá yẹn kán wò ọpọlọ ọmọ kékeré tèmi ni mo fi ń sọ̀rọ̀, mi ò tó bá wọn sọ̀rọ̀, mi ò tó torí ẹlòmíì ò ní àìrí bó ṣe ń sọ̀rọ̀ àbó ń lo kàn mọ́. No, mi ò já mọ́ nǹkan kan níwájú wọn. Ta ni mí? Kí ni mo jẹ́? Ibo mo ti dé? Kí ni mo ní? Torí gbogbo nǹkan tí Ọlọ́run fi ń kó fún yàn láyé lọ́lọ́run ti kó fún wọn. Wọ́n bímọ tó yanjú, wọ́n nílé ńlá, wọ́n mọ̀ wọ́n, wọ́n lówó, wọ́n nípò. So èmi kàn ń rọ̀ wọ́n Ìní kankan ronú torí tá a bá ní ká dijú kí ẹni burúkú fi kọjá, téèyàn gidi ó fi kọjá, a ní mọ̀. So opportunity tí mo tún ní láti lè sọ pé kán bẹ̀rẹ̀, torí gbogbo àwọn tó sọ pé àmì ìjẹ gbọ́, àmì ìjẹ gbà, gbogbo àwọn fans tó ń ṣe kínní tí wọ́n ń jáde, tó bá yá, kò sí bọ́ọ̀ ṣe kí Currency wọn ò kí Pasuma o. Kọ̀ọ̀yìn tó wà burú jù nìkan sọ pé ṣèbí lágbájá yìí náà, bó ṣe sọ lágbájá yìí náà tó jẹ́ àtàrẹ náà ló ti gòkè, ṣèbí lágbájá yìí náà ló bá ayé lágbájá jẹ́. Ìtàn burúkú ni tí ò ní parí. Èmi ò bá rọ̀ wọ́n kí wọ́n fi etí àgbàlagbà gbọ́ mi, kí ẹlòmíì náà dẹ̀ mọ́ fi etí ọ̀tẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣé rí, ó lè jẹ́ pé ọdún lẹ́nu ìgbà tí mo ní mo ò sọ̀rọ̀, tí mi ò ṣe gbá, bọ̀gbà tí mo rí pé ó pin mí lẹ́mìí tí mò ń sọ̀rọ̀, torí pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ nígbà tí ọmọ tí ó bá tó nǹkan kan tó bá ń wẹnu sí ọ̀gá mi lára ni mo fi jáde, mo fi ń sọ̀rọ̀. Mo dẹ̀ rí pé nígbà tí mo sọ̀rọ̀ eléyìí, ó jáde lọ́tùn lósì, wọ́n ó bomi tọ̀hún, ó jáde. Ó ti di pé tí n bá ṣí social media gan, kó jẹ́ TikTok lèèyàn wẹ́ kó tó fa méjì báyìí, èmi náà gbé ẹ̀mí gan gbà, ṣé mi ni, ṣé mi kọ́? So ó ní advantages, ó dẹ̀ ní disadvantages, but ẹ mọ̀, advantages yẹn kò lọ fà ni mo fi sọ wípé ìtọ́ tán bá fi mọ lé ni àbámọ̀ ló máa ń jẹ́ gbẹ̀yìn. Ìjà ò kì í lọ fà, ṣé ó ti yé yín? Ìjò dẹ̀ dọ́là orúkọ ló ń sọ ni. Kò sọ wípé kí ẹni tó ti mọ̀yàn kó sọ pé òun ò mọ̀yàn mọ́. Kò sọ wípé ẹni tọ́lọ́run bá fẹ́ ṣe fún ẹ̀dá lọ́lọ́run ṣe, kò í ṣe pé bóyá tó pé àbí ìjà àbí nǹkan, but ó kàn máa ń wá bẹ́ẹ̀ nígbà míì pé ìgbà tí lágbájá ti come, ẹ jẹ́ kékeré. So èmi ò dẹ̀ ní, èmi náà gbà, mo ò gbà torí pé mi ò lè, ẹni tó bá ń gbá sí fọ́gà mi máa gbá sí fún wọn. But tó wà ń bẹ̀ ni pé mi ò ní ever sọ wípé àbí mo rí bàbá mi Alhaji Pasuma Alabi fín. So nǹkan tó dẹ̀ ń dùn èmi gangan nìyẹn ni pé tí ó fi wá múrù Tiri Leather tí ó mọ̀ wẹnu sí ọ̀gá mi, mi ò ní gbà torí pé set ni wá. A ní mò ń ṣe ẹgbẹ́ FUMA, Fuji Musician Association ti Ìbàdàn, Ọ̀yọ́ State títí wá ń bí alẹ́gbẹ́ tá à ń ṣe. Adẹ̀lálága, àní secretary, àní gbá, àní kíní kan, àwọ̀ òjòyè ilé sanmi làwà, ṣe understand? Tá a dẹ̀ mọ́ ń lọ sí meeting. But mo Yorùbá máa ń ní tí ó bá tí rẹ̀ ìjà, èèyàn kì í parí rẹ̀ o. Ìlàdẹ̀jì ẹ bí sánmọ̀ tẹ́ bá ń sọ pé ẹ kíní kan Tiri Leather kíní kan bí sánmọ̀ sílẹ̀ ìní. So láàrin wọn, ṣe understand? So àwọn tó yẹ pé ẹ mọ̀ kí Ọlọ́run kó ṣàánú nígbà tí ilé ò tò gan, ká wá sọ pé ìta fẹ́ tò. Àwọn tó yẹ kí bóyá a lè sọ pé ẹ kàn máa kò sí àwọn kankan tí àwọn gan kọ́ mi pé kí irú nǹkan yẹn. So ẹ dẹ̀ mọ̀ díẹ̀ ń ta làbá nínú ìbejì. Ṣe èmi níwà lọ sọ pé kinní kan tá bá lọ àbí kí n lọ bá yẹn kan sí nǹkan tún ní à ọ̀tọ̀ ní nǹkan tẹ́ni ó wà sọ, ọ̀tọ̀ ní nǹkan tí a yóò sọ lẹ́yìn kéèyàn wà ní orí ọwọ́ èèyàn, torí àwọn náà ni ẹnu tó fi pa eégún yẹn náà fi pa eégún, àwọn náà dẹ̀ ló wá polè wá jà, wọn á polóko wá mú. So èmi kàn feel like pé bóyá n tí wọ́n rò pé bóyá agbára wọn ò lè ká ìní, torí pé ìjà olólùfẹ́ méjì, ṣe you understand? Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Taye Akànní Currency, ìfẹ́ yẹn pọ̀ tí ó yẹ pé gbogbo ayé mọ̀. But tán bá ó kàn wá ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi pé tán bá ní irú nǹkan minor thing, torí pé nǹkan kékeré ìní fún èmi, àṣàkún tí mo fi wò ó ní o nígbà náà tí bàbá tó ń dé láti Amẹ́ríkà ní pé kí irú nǹkan tí ó bá gbọ́n ṣe ó yá ẹ ti ẹ̀ jẹ́ ń pe lágbájá, torí tó tó ṣe bí òwe, wọ́n ní tí ọmọ kékeré máa ń ṣe bí ọmọ kékeré, àgbà náà ó ṣe bí àgbà pé ah, normal normal, lágbájá báyìí báyìí báyìí, ah, olúwa mi báyìí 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 ló dẹ̀ rí. Kò ní di pé nǹkan tó wá di pé bọ́ èmi rí pé àwọn èèyàn nǹkan ló lo ìjà yẹn, wọ́n create rẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé èèyàn dáadáa ni Alhaji Wasiu Alabi Pasuma Ajibola, wọ́n ṣe ẹni tí wọ́n fẹ́ máa jẹ́ kí nǹkan bàjẹ́. So a little pé mo súnmọ́ wọn ní due to pé ọ̀gá mi Alhaji Taye Akànní Currency, mo rí wọn díẹ̀ pé ẹni yìí kò ń ṣe pé bóyá Ẹlẹ́mìí kíní ni. Mo dẹ̀ rí ọ̀gá mi náà, Alhaji Taye Àkàndé Currency, pé kò ń ṣe ẹlẹ́mìí agbọ̀njọ. Wàláhì tàláhì súnmọ́ bí láìláì àdìdá wà. Tí a bá jọ dúró, tá a bá jọ ń sọ pé kíní, wọ́n sì máa ń sọ pé mi bá Paso jà, ọ̀gá mi ni. Mi tẹ́lómi gan bá sọ pé alágbájá kíní kan mi, but ẹ mọ̀ pé wọ́n ní pé tí ìjà bá káyàn, tó máa ń kó ìjà bá yàn bọ̀, tó bá káyàn mọ́ ẹni ọ̀nà, èèyàn lè wò báyìí pé yá kíní kan. But tí wọ́n kó ìjà bá yàn, tó bá káyàn mọ́nú ilé, ibi tó bá ti káyàn mọ́ yẹn náà lèèyàn, torí téèyàn bá ti lọ, èèyàn ti gọ̀ nìyẹn. Ṣe understand? So òun ni ní ọkàn Alhaji Taye Àkàndé Currency, mo bá Alhaji Wasiu Alabi Pasuma jà tí mo rí, tí mo dẹ̀ gbọ́ nǹkan táwọn jọ máa ń sọ. Ṣe understand? But ní pé àwọn èpò nínú àlùkámọ̀ àbí bọ́n ṣe máa ń sọ àwọn yẹn gangan ni, torí pé ó ti di pé ayé social media lòmí ò mọ̀ sọ tó bá bí dá kó mọ̀ bọ̀ wálé, kó mọ̀ ṣe kíní kan. Wéètì táwọn náà níyẹn, kò sẹ́ni tí ó fẹ́ fọṣẹ yíra rẹ̀. Ẹ̀wọ̀n tí mo dẹ̀ ń gbọ́ pé bóyá tán bá pe Alhaji Wasiu Alabi Pasuma, pé àwọn ò ní píkọ wọn àbí nǹkan, due to àwọn tó jẹ́ àwọn èèyàn wọn náà táwọn náà ti sọ pé ah, irú kíní kan sí ẹ. Ẹ mọ̀ tó yẹ pé tó bá yẹ pé àwọn ni wọ́n sọ dúdùn àti tútù ni, ó possible kí ọ̀rọ̀ yìí kó má rí báyìí. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Yorùbá ní ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọ́n sọ pé ó ń pọ́n. Amúkùn ẹsẹ̀ rẹ̀ wọ́, òkè là ń wò, àwo ìsàlẹ̀. Ṣé rí ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀ ni ẹ ti kọ́kọ́ sọ yẹn. Fújì ló lọ́tẹ̀, ọ̀tẹ̀ ló ní fújì. Ó dà pé omi tí àwọn bàbá yẹn fi dá kinní yẹn lẹ̀ ìní, torí àwa náà tàjọ ọmọ kékeré tá a gbọ́n ni pé wọ́n ní àwọn bàbá wa Alhaji Barrister Àyìndé, kọ́lọ́n foríjì wọn, Alhaji bàbá wa Kollington Àyìnlá, kinní kan, wọ́n ń jà, wọ́n ń kọrin ìbú nígbà náà. So nǹkan yẹn ló ń develop, ló ń develop, ló ń develop, tó fi di pé ẹ ó ní ẹ kinní kan, Alhaji Pasuma Alabi àti Saheed Òṣùpá agbọ́ngbà yẹn, wọ́n búra wọn pa, kinní kan àti kinní kan. But èmi kàn ń wò ní pé bíi pé ìfẹ́ fẹ́ ìfẹ́ yẹn, kinní yẹn ti yàtọ̀. Ìní mo fi ń sọ fún wa pé ẹni ìjà kò gbéyàn débi kankan. Ǹjẹ́ tí wọ́n bá sọ wípé bí Pasuma bàbá mi àti bàbá mi Alhaji Saheed Òṣùpá wọ́n sì búra wọn tó láyé, ṣé tí wọ́n bá sọ pé wọ́n jọ wá sọ pé àwọn jọ dọ̀rẹ́ ń sìn, ta ni ó believe? Mo fẹ́ ká fi ojú kan wọn bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tí ó believe láyé kíní kan. Àwa náà wọn aago kan mọ́ lè kíní kan ọgọ́ta, wọ́n búra wọn pa, kíní kan wá jàmọ̀lá, kíní kò sẹ́ni tí ò tiẹ̀ lè mú omi dépòdépò jàmọ̀lá lé ara wọ́n fi búra wọn dánwò. So nǹkan yẹn ló ń lọ. But èmi kàn wò báyìí, ojú tèmi fi wò ni pé kí àwọn bàbá yẹn, gbogbo àwọn ọ̀gá yẹn ni èmi fẹ́ bá sọ̀rọ̀ bí àwọn ọmọ kékeré, torí pé kí wọ́n má pa ọjọ́ ọ̀la fújì. Ẹja tìbì kan wò àwọn olórí hip hop, wọn ò ní hip hop ò ní nǹkan tó ń kọjú orin àwọn fújì náà mọ̀ mú náà mọ̀ ìyàwó dẹ̀ fi ń blow. Ìgbà tí Wizkid dé, Wizkid lówó tiẹ̀ kò mọ̀ papọ̀. Ọlámídé dé, kò lé Wizkid, ó ń ṣe tiẹ̀. Davido dé, ó ń ṣe tiẹ̀. Kíní kan náà tún yí, Àṣàkẹ́ dé, gbogbo wọn dé, wọ́n papọ̀ bọ́. Àwọn fújì a máa ń pa ògo fúnra wọn. Nǹkan yẹn ni ò jẹ́ kí progress wà, ló fi wá dẹ́ pé wọ́n fẹ́ máa wọ́n fẹ́ àwọn hip hop yẹn fẹ́ pa fújì mọ́lẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá rí i pé fújì ṣẹ̀ṣẹ̀ ó ti wá di pé fújì ní gbogbo ayé wọn listen sí báyìí, tó wọ́n ti fẹ́ pa fújì tẹ́lẹ̀. Ṣe understand? So gbogbo àwọn bàbá yẹn ló yẹ kán ronú pé, ah, legacy wo làwọn fẹ́ fi sílẹ̀, torí ọba tó jẹ tìlú tòrò àtèyí tó jẹ tìlú tó bàjẹ́, aráyé ò ní gbàgbé orúkọ wọn. Gbogbo ohun tí gbogbo wọn bá ṣe yóò mọ wà títí láéláé. Kò sẹ́ni tó lè ṣe dáadáa àbẹ́ni tó ṣe aburú, wọ́n padà sọ pé àbáwọn ọmọ nígbà gbà ìbí bàbá yín náà àbí lágbájá báyìí náà ló ṣe báyìí, yóò mọ wà ní story. Èmi ó kọ̀rọ̀ wọn ni pé kí wọ́n àwọn àgbàlagbà yẹn ìní kí àwọn náà kàn ronú báyìí pé kí la fẹ́ fi ilẹ̀ bóun fújì ò ṣe ní bàjẹ́, torí ẹ̀sìn wájú ní tẹ̀yìn náà mọ́ ń ṣe kíni o. Nǹkan tẹ̀mí ò bá kàn rọ̀ àwa tá a jẹ́ generation àsìkò yìí ni pé kí á mọ̀ wò pé bóyá torí pé àwọn tí àwọn bàbá yẹn ń ṣe ní káwa náà ṣe. Ayé ti wà civilized, ayé ti wà pé gbogbo wa náà àti irú ní fújì tó yẹ pé wọ́n wà educated. Ṣe understand? Music ti kúrò níbi tí ti gbà yẹn. Olórin tí ọ̀mọ̀wé ti ń kọ fújì, Ọlọ́gbọ́n orin ti ń kọ fújì, àwọn lọ́ọ̀yà ti ń jó fújì, àwọn mínísítà, sẹ́nítọ̀, wọ́n ti ń pè fújì tó ń dẹ̀ ń jó. So ká kàn fi ká fi pákéjì yẹn sí káwa ọmọ ọ̀sìn ká bá lè ṣera wa lóṣooṣù ọwọ́. Ẹ mọ̀ àwọn bàbá kan kan wọ́n ní ìwọ jù mí, èmi jù ẹ́, èmi jù ẹ́, ìwọ jù mí, àìfagbáfẹ́ ni àìfagbáfẹ́ nìyàn ni ò máa jẹ́ kí ilé ayé ogun. Tí ẹ jẹ́ ká gbà fẹ́ni tá a bá mọ̀ pé ó jù wá lọ. Nígbà tó a bá ti ń gbà fúnra wa, gbogbo owó mọ̀ ọ̀rọ̀ náà lọ. Torí ojúmọ́ tó yónú, àmọ́ ẹni tó àjùlọ, àmọ́ ẹni tá a jọ jẹ́ sàwáwò, àmọ́ ẹni tó jẹ́ pé lẹ́yìn kí èrò ẹ̀yìn mọ́ rí aṣíwájú fín, kí aṣíwájú náà dẹ̀ mọ́ wò báyìí pé ẹni tó ń bẹ lẹ́yìn òun. Tí àwa generation tí mọ̀ wá bá ti ṣọ̀kan, wàláhì tàláhì, gbogbo ogun ọ̀tẹ̀ ó máa parẹ́. Bí èèyàn bá ń kọ́ṣẹ́ láyè, kò sí bó ṣe lè kọ́ṣẹ́, ó ṣe freedom tó gbòmìnira ni. Even ẹni tó wà ní tó ń ṣiṣẹ́ ìjọba bóyá 35 years ní kíní kan, bó pẹ́ bóyá ìjọ kan náà yóò gba òmìnira ni. So bí ọ̀rọ̀ àárín yẹn ṣe rí ni, ìyẹn ò kì í ṣe pé bóyá àbí àbòsí. Torí tá bá wò nígbà kan, a ti gbọ́ tán ní bàbá wa Alhaji Wasiu Ayinde, kí Ọlọ́run bá mi lọ́rẹ̀ mi wọn. Wọ́n jẹ́ Wasiu Ayinde Barrister kíní kan náà jẹ́. Nígbà tó yá, wọ́n ní Wasiu Ayinde. Bámi Alabi Pasuma náà, àwọn náà ti fi ìgbà kan jẹ́ kíní kan, kó tó di pé àwọn náà di ọ̀gá ńlá. Arábàmbí one tí Alhaji Táyé, Arábàmbí one ní Wasiu Ayinde, Arábàmbí two ní Alhaji Pasuma Alabi, Arábàmbí three ní Alhaji Táyé Àkàndé Currency. Ó sún síwájú, wọ́n láwọn ò ṣe Arábàmbí two mọ́, àwọn ti jọ̀gá ńlá. Kò fàjàngbà náà tẹ́ bá wò. Ìyẹn ò sí kó yẹ pé ìjà wà níbí ibẹ̀, torí pé kò sí ọmọọṣẹ́ náà ń bọ̀ wá dọ́gà. Bọ̀ ọ̀gá tó kọ́ ọmọọṣẹ́ yóò kàn mọ́ wà nípò ọ̀gá ìní ọ̀gá ọ̀gá ló wà lẹ́nu iṣẹ́. Ṣé you understand? So nígbà tó dẹ̀ yá náà, àwọn náà ní wọ́n ní ọ̀gá ńlá kíní kan, ọ̀gá ńlá two lóhùn, òun náà ní olórí ẹbí ọ̀gá ńlá. Nígbà tó dẹ̀ tó yá, ó di àpèsìn. So bí ilé ayé ò ṣe máa lọ nìyẹn. Ṣé you understand? Kò sí bí ọmọ ṣe lè wà lábẹ́ ọ̀gá tó, òun náà wà láyé rẹ̀, but yóò mọ̀ mọ̀ pé ọ̀gá òun lọ̀gá òun life tí ò dẹ̀ lè kúrò ńbẹ̀. Bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Àsìkò ní gbogbo nǹkan. Tásìkò ọ̀rọ̀ ò bá tí ì tó, èyí ń sọ. Ṣé you understand, bàbá? Àsìkò ìní mọ́ ń sọ nǹkan. Tí àsìkò ni ó sọ fún mi pé bóyá o lè tó dá dúró. Àsìkò náà ni ó sọ fọ́gà mi pé ọmọ ẹ ti tó dá dúró, torí wọ́n máa ń sọ fún mi pé kò possible, ọ̀pẹ o lè máa jẹ́ kinní kan àròlé Currency lọ láìfù, wọn náà ó dá wà ní, torí pé wọ́n mọ̀ bẹ́ẹ̀. Bọ́ àsìkò ní gbogbo nǹkan. Básìkò ọ̀rọ̀ ò bá tó, èyí ń sọ, béèyàn bá sọ kò ní í fálù. Tá bá wò ní ojú kan, ẹ fi ojú kan wò, ó rí bẹ́ẹ̀. Tá bá dẹ̀ tún fi ojú kan wò, ó rí bẹ́ẹ̀. But ẹ mọ̀ Yorùbá náà kàn ní sẹ́rí orúkọ tó ń kálukú ń jẹ́ kinní kan kinní kan kan kan. But èmi kàn máa ń wò báyìí pé Ilésanmí gan, ó mọ̀ dùn joyè lọ. Ṣé o ti yé yín? Èmi náà fẹ́ ní kinní kan, èmi but téèyàn bá kulẹ̀ jẹ́ Ilésanmí òun gan, Ilésanmí dùn joyè lọ. Ṣé ẹ dẹ̀ rí gbogbo ẹgbẹ́ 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 ó tí wọ́n ti create ẹ̀ bó ṣe máa ẹ mọ̀, òun kálukú náà wò báyìí pé èmi náà ti wà nìyẹn. Ẹ mọ̀ pé gbogbo àwọn tá à ń sọ yìí, Ọlọ́run ti gbé kọ́ọ̀lù wọn. Ìlànà náà fi wò pé àwọn bàbá wa látòrí Alhaji Wasiu Ayinde, kọ́lọ̀ mọ́ paná wọn. Bàbá wa Kollington, bàbá ni àwọn ni bàbá bàbá. So àwọn la ṣíwájú. Barrister, kọ́lọ̀ foríjì wọn. Bàbá wa Kollington following by Alhaji Wasiu Ayinde. Bẹ́ẹ̀ làwọn bàbá wa Adéwálé Àyùbá, Ṣàṣínà Àkànní, àwọn Alhaji Abbas Obesere, Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Òṣùpá, Alhaji Sefiu Alao, gbogbo wọn bẹ́ẹ̀, Alhaji Taye Àkàndé Currency, Alhaji Alao Malaika, gbogbo àwọn aṣíwájú, Alhaji Sule Atawẹ́wẹ́, gbogbo wọn. Ṣe understand? Aṣíwájú ni wọ́n jẹ́. So oníkálukú náà ló ní kinní kan ẹgbẹ́ tiẹ̀ àbí nǹkan. But èmi kàn wò báyìí pé ẹgbẹ́ kinní kan kò yẹ kó lè máa fàjà.
Lórí ọ̀rọ̀ yẹn, torí mo rí àwọn oríṣiríṣi, wọn ní mọ́tò tán rà fún mi ló fi ń sọ̀rọ̀, àwọn kan ní wọ́n gbowó tán gbé fún un ló fi sọ̀rọ̀. Àlùbáríkà Alhaji Taye Àkànní Currency ló wà lára mi, mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Ṣe understand mi? Wọn ò ra mọ́tò kankan fún mi bóyá torí ìjà kan. Mo pa ibi mọ́nú, owó onírú, owó alájọ, àmọ́ iye ìjọ́ tọ̀kẹ́rẹ́ pé bí sùn ló pọ̀, mo fowó mi ra mọ́tò mi. Ṣe understand? But gbogbo nǹkan tí n bá ṣe, Alhaji Taye Àkàndé ló ní àṣeyọrí ibẹ̀, torí òun ni mentor mi. Ìjọ́ tí mo dẹ̀ kọ́kọ́ ń gbé mọ́tò ń bọ̀, àwọn lẹni first person. Ọmọ tó ẹni tó bá ti ń tọrọ àlùbáríkà láyé kò ní fojú kéré ẹni tó bá ti já síwájú rẹ̀. Ni mi kì í fi kọ, mo máa ń kọ, mo máa kọ ìyàn Alhaji Àkànní Currency, màá fi ewé bò mọ́lẹ̀. Ẹlòmíì tó dẹ̀ sọ wípé ẹ kíní kankan kan kò sí. Àwọn àtàwọn àtẹ̀yìn wọ́n máa wà láyé, wọ́n máa bàbá àtọmọ, kò sí bá ṣe ní ṣẹra wa, bá a máa ṣẹra wa, a máa ṣe kíni, a máa parí rẹ̀ ìní. So lórí ọ̀rọ̀ mọ́tò, Grace, ọ̀gá mi Alhaji Taye Àkànní Currency, àwọn náà ní Grace ibẹ̀. So tí mo fi lọ gbé bá wọn pé nǹkan báyìí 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 o. So lẹ́yìn yẹn o, mo wá lè sọ pé nǹkan báyìí ló wù mí ká ẹ ṣe fún mi o. So torí àwọn tó ní torí mọ́tò ni wọ́n fi sọ̀tẹ̀, ẹnìkan kò fi mọ́tò Alhaji Taye Àkàndé Currency, wọn ò dẹ̀ rán mi sí èèyàn àbí pé ẹgbẹ́ nìkan jà. No, mo fọba tó ní mi ṣẹlẹ́rìí. Bọ̀ ẹ̀tọ́ mi tó bá yẹ kí n ṣe níbi tí má ti rí i pé wọ́n rí ẹni tó jẹ́ bàbá fún mi, ọ̀gá fún mi fín, ìní mo máa ṣe. Torí pé oníkálukú náà ló jọ ń pọ́n ọ̀gá rẹ̀ lé, bó ṣe jẹ́ nìyẹn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó lórí ẹgbẹ́ mi tó ń ṣe fún mi tó dùn mọ́ mi nù. Àwọn lára àwọn ìṣẹ̀lẹ̀ tí mo lè sọ náà ni pé bóyá ìgbà tí nǹkan méjì ni tí mo fẹ́ ṣe record nígbà yẹn, tí ọ̀gá mi Alhaji Taye Àkàndé Currency wọ́n tẹ̀lé mi lọ studio, tá jọ ṣe gbogbo ẹ̀. Ó kọ́kọ́ jẹ́ nǹkan ìdùnnú fún mi nígbà náà pé ah, so ẹni yìí ṣé lè tẹ̀lé mi lọ studio láti ṣe kíní yẹn. Ìkejì ni pé ìgbà tí mo tún, torí àmọ́ bí pé mo fẹ́ ṣe nǹkan nígbà míì kan mọ́ ráyè, kan mọ́ ṣe pé ìgbà tí mo tún bímọ kan nígbà yẹn, so àwọn náà wà, wọ́n wá kọrin fún mi, wọ́n kọrin iṣẹ́ wá ní hall ńlá mo lò, mo sì pa àwọn èèyàn ńlá ńlá. Mo wá ń wọnú hall ńjọ́ náà bí hall ń ṣe tóbi tó. Ah, hall yóò mọ̀ gba èrò. Mo tún wá rá àwọn èèyàn ńlá ńlá, mo wá fẹ́ máa sọ pé ẹ jọ̀ọ́, ṣé èmi náà ta ni mí? Ìjọ tí inú mi tó dùn jù nìyẹn. So n lè sọ pé bóyá àbí olórin ẹgbẹ́ mi kan ó tún ṣe nǹkan kan tó bá mi jẹ́, bà mí nínú jẹ́, torí pé ibi tán fẹ́ lọ́mọ sọ mi sọ, mo máa ń sọ. Mi kì í yanjú ràn káàkiri pé ẹ kíní kan wá sí jẹ́ ń lọ kíní kan. Ibi tí n bá ti mọ̀ pé yóò dọ̀sẹ̀, ìyìn ní lọ. So bí mo ṣe ń lo life mi nìyẹn. But ìjọ́ tí mo tún lè sọ pé inú mi dùn jù ni ìgbà kan tí mo fẹ́ lọ sí Hajj, bóyá bí 2017, mo dá o Hajj, wọn ò gbé mi nígbà náà. Mo tún ṣe ní 2018, mi ì tún lè lọ. Ẹ mọ̀ tó wá di pé most ẹlòmíì ń sọ pé ọmọ ọdún mélòó ni tó ń ta kóun fẹ́ lọ Mọ́kà. Ní tó dẹ̀ ti wà ní àti kékeré mi pé Ọlọ́run ọba nínú oore tó bá fẹ́ ṣe fún mi, ó wù mí kí n dé Mọ́kà. Mo máa ń wò nínú TV ni pé kí alẹ́ mi náà fẹ́ débi. Ìjọ́ tí inú mi wá dùn jù ní 2019, tẹ́ pé gbogbo èèyàn ti fi mí ṣẹ̀sín pé àìlè kò tó nǹkan kan, kò já mọ́ nǹkan kan. Mọ́kà yẹn tí mo ti rò pé mi ò lè lọ, mo wá bára mi Mọ́kà. Ìjọ́ tí mo kọ́kọ́ fojú kan Kaaba live pé ṣé tí mo máa ń wò nínú TV lélẹ̀. Ìjọ́ tí inú mi dùn jù láyé ni pé so èmi náà ó di ẹni tó ń fojú kan Kaaba, èmi náà ó dá Àlàjì. Ìjọ́ tí inú mi dùn jù láyé mi ni. Ìjọ́ tí mo tún lè sọ pé inú mi bàjẹ́ jù, ó pọ̀. Àwọn nǹkan tí n bá rántí, mo rántí àwọn nǹkan bí méjì ni màá sọ. Tó jẹ́ pé a lọ ṣeré ní Ṣakí nígbà náà, à ń bọ̀ ní mọ́tò wa dànù, tó jẹ́ pé Ọlọ́run, àwọn tó bá rí mọ́tò nígbà náà, wọ́n rò pé bóyá gbogbo àwọn tó wà níbẹ̀ ló kú. Tó jẹ́ pé gbogbo àwọn band, gbogbo wọn hospital náà padà land sí, ẹni tẹ́jẹ̀ ń dà nímú, dà létí, dà gbogbo ẹ̀ tí mọ́tò parẹ́. Ìjọ́ tó inú mi bàjẹ́ jù pé ah, ṣé mi ò sì lè ṣiṣẹ́ yẹ yìí mọ́? Mi ò rò bí màá lè ṣe mọ́. Àtàwọn nǹkan míì tó jẹ́ pé èèyàn máa ń fojú winá gan. Tó jẹ́ pé gbogbo ẹ̀kọ́ lèèyàn sì rò pé ó dà pé ibi tí mo dé yìí, ah, màá padà. Torí ẹ mọ̀ pé tí èèyàn ò bá ní supporter, tí èèyàn ò ní kíní, èèyàn mọ̀ wá pé ah, ó dà pé wò ó máa fi nǹkan lẹ̀, àbí bóyá kó lọ Òde orin ìjọ kan tí mo tún lè sọ pé inú mi bàjẹ́, mo dẹ̀ lọ kọrin níbì kan. Èmi tí mi ò ní much lọ́wọ́ púpọ̀, mo wá lọ kọrin níbi ibẹ̀. Mo wá pa bí ó lé bí 1.5 million. Ìjọ yẹn tí mo bí mo ṣe ń pa tí mo rí tán ná, tẹ́nìkan kọ́kọ́ dìde fún mi tó kọ́kọ́ ná 300,000, ẹlòmíràn tún dìde, ah, wọ́n ṣe ń pa owó yìí, ibi tí mi ò fọkàn sí, ah, nínú mi bá ń dùn sí i níjọ́ náà. Bí wàhálà kan ṣe ṣẹlẹ̀ ni pé ẹ nínú ẹni tó náwó ipò òun fẹ́ ṣe transfer s'account pé kán kó 200,000 wá. Ọmọ yẹn wá ń wo orí fóònù òun bóyá ó fẹ́ mú, ó fẹ́ wọ́wọ́ l'account. Wọ́n ní à kò lè wọ́wọ́ l'account yìí, owó yín fóònù wà. Okay, if anything happen, mo fara mi lẹ̀ fún ijọ́ 7, èmi ni kẹ́ wá mú. Ẹ mọ̀ bí ó ṣe di pé kí èṣù máa yè sí ọ̀rọ̀ wa ni. Pé ní pé kí ló wá ṣẹlẹ̀, wọ́n ṣe ń na ọmọ yẹn ni, wọ́n ṣe ń gbẹ máa gbà. Tẹ́ bá ti ń na ọmọ yìí, èmi lẹ̀ ń nà. Ẹ mọ̀, inú mi bá bàjẹ́, ó ṣàdí pé mi náà ẹ máa bá ń jà pé a ní ẹni sùúrù, mo ti dọ̀bálẹ̀, mo ti bẹ̀ yín pé ebé mi náà lẹ pé ẹ tẹ́ pé mo ṣáà ń dọ̀bálẹ̀ tí wọn ò gbọ́. Níjọ́ náà later on, ọ̀yẹn di wàhálà tó jẹ́ pé níbi táwọn kan ti ń bọ́ ọmọ yẹn jà, ọmọ yẹn gbé owó kan sínú mọ́tò tí èsì mọ́tò wa, àwọn yẹn ti ń fà ibi bẹ̀, wọ́n dẹ̀ kó gbogbo owó yẹn lọ. Ìjọ yẹn ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi torí pé mo ti ń láfojúsùn bẹ́ẹ̀ pé ah, ó mọ̀ ní nǹkan kan tí ń jẹ mí yà tẹ́lẹ̀, ah, tí n bá dẹ̀ rúrú owó yìí ń kọ̀ọ̀kan lọ sí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. So ah, tí a bá ní a máa ka ilẹ̀ àkún. Mi ò ní oògùn kankan, but nǹkan tí mo ní believe ní inú Ọlọ́run. Ẹni tó bá mọ̀ mí, ẹni tó bá súnmọ́ mi, á mọ̀ pé ẹlẹ́sìn ni mí. Mo lè máa ṣiṣẹ́ ayé, mo lè máa kọrin fújì. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ irú èèyàn tí mo jẹ́. Mo ń fi wákàtí márààrún mi ṣeré láì. Mo jẹ́ ẹnìkan tó believe nínú Ọlọ́run gan. So mo dẹ̀ máa ń ṣe àdúrà. So n tí èmi mọ̀ pé oògùn tí mo ní nìyẹn. Mi ò ní oògùn, mi ò sọ oògùn bẹ́ẹ̀ tó ń jẹ́ o. Ọlọ́run dẹ̀ gbàgbára fáwọn kan. But nǹkan tẹ́mi máa ń ṣe ni mo sọ ẹ̀. Mi ò ní oògùn kankan, àfi Ọlọ́run ọba nìkan ni mo gbọ́kànlé. Nọ́mbà kan lè tẹ̀ fi bá mi sọ̀rọ̀ bí ẹni tó bá fẹ́ ṣàánú mi, torí kò sí ẹni tí kò láàánú, but tó mọ̀ lọ jẹ́ àwọn tí ó mọ̀ ní àwọn gbé bùkátà wá, torí èmi gangan ní bùkátà o. Ẹni tí ó ṣàánú mi ni, tí ó ràn ayé mi lọ́wọ́, ìní o. So wọ́n lè pè mí sórí, wọ́n lè text mi sórí WhatsApp 08073548503. Ẹni tí ó ṣàánú mi ni, pé sẹ́ni tí ó ṣépè o, àbí ẹni tí ó mọ̀ gbé bíní wá. Èmi gan ní bíní tí mò ń ṣe o. So bí ó ṣe jẹ́ ni ẹ ṣá mọ̀. Ọpẹ́ àròlé kọrin sí màlẹ́mi ṣẹ́rí bí mo ṣe kọrin tèmi. Ọlọ́run fẹ̀rẹ̀ sí iṣẹ́ mi, káwọn òbí mi lè jèrè mi, kéèdè gan jèrè ara mi, kẹ́dẹ́ lẹ́ni má jẹ́ iṣẹ́ mi, ọ̀tá tó ń lépa ayọ̀ mi, ẹgbà ká mú wa, tọ̀bà tìgbà ká mú ẹ̀ máa tó tẹ́. Àṣeyẹ la má pèpè òò, gbogbo olólùfẹ́ mi àṣẹ tí kò ní wọ́n ṣe ẹ̀yìn àwọn